Ìbà lónìí ni wọ́n ṣe fẹ́lẹ́dùmarè ọba. Àkànbí paríparí ọ̀la mo tún ti ń dé bí mo ti ń dé. Ẹ bá mi kí alágbà ńlá tí ń sọlọ́run ìyanu, mo tún ti ń dé bí mo ti ń dé. Ọba mímọ́ mo nímọ̀ ọ̀la ni mo tún dé wẹ́rẹ́. Dákun má padà lẹ́yìn mi, mo tún ti ń dé bí mo ti ń dé. Àṣẹ̀dá ayé, àṣẹ̀dá ọ̀run, mo tún dé wẹ́rẹ́. Ọba tí mo ń gbogbo máa ń gbọ́ ẹnu mi, mo tún ti ń dé bí mo ti ń dé. Mímọ́ mímọ́ ló fi dálé ayé o, mímọ́ mímọ́ ló fi dá òde ọ̀run, ọba mímọ́ mo tún dé wẹ́rẹ́. Wọ́n kì í bí ṣe ń jẹ́ ò máa pè lẹ́nu mọ̀rẹ́ bí ṣe jẹ́ ọba torúkọ rẹ̀ pọ̀ lọ kán ní ìkése ni ọlá rẹ̀ dẹ́rù bàyàn. Àdìtú àánú àgbókọjá ògbó ajímọ̀jẹ̀ bí ṣe mo tún ti ń dé bí mo ti ń dé. Ọba títí bẹ kó ń gbogbo tó máa ń bẹ, kábíyèsí ìwọ lọ́mọ bẹ nígbà tí ọba tó ń gbogbo máa láyé. Wọ́n kì í bí ọlọ́gbọ́n ẹ̀rọ, wọ́n kì í bí ọlọ́gbọ́n ọwọ́fà, wọ́n kì í kábíyèsí Ẹlẹ́dùmarè ọba ọba tí bẹ kó ń gbogbo tó máa ń bẹ ní. Ǹjẹ́ alákànbí mo dégbà alágbà apẹ̀rẹ̀ báyìí, mo bá wọn tí wọ́n hun. Wọ́n ní wọ́n hun apẹ̀rẹ̀, mo lẹ́mi ò lè hun apẹ̀rẹ̀, ìdè ni mo lè hun pọ̀. Mo délé jágilégbòṣo oògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé. Àkànbí, wọ́n ní wá jáwé kí n wá wá gbò, mo lẹ́mi ò lè jáwé, bẹ́ẹ̀ ni mo ò lè wégbò, èdè ni mo lè wà pọ̀. Nítorí tí mo bá jà yìí sòyí, tí mo mú yẹn ràn yé, tí mo mú kan lù kan tó wá dodidi. Olúgbọ́n adébẹ̀wọ̀n abùmú Àrẹ̀sà àjèjé wọn adébẹ̀wọ̀n abùwẹ̀. Ọwọ́ àràngún àgàgàn bá débẹ̀ wọn abùbọ́jú wá ní pédépédé ní pédé télédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè kan àrà ọ̀tọ̀ tí ó kára ayé lẹ́kọ̀ọ́ òun làákàyè. Ẹ kú ọjọ́ 7, ẹ sì kú ọjọ́ 3, ọ̀dẹ̀ òdùn bí. Orí Àkànbí mo sáré wá pápápá bí awọ bàbá ọ̀sọ̀nà. Ọdún parí lọ, orí wa mọ̀jẹ̀ àparí ẹmọdún, nítorí wọn bá tó kù tọ́dún yọ parí yìí. Èdùmàrè ò ní jẹ́ kí wọ́n kégun gbàmígbàmí, wọn ò ní kógun bìlísì nínú ẹnu ilé ẹnì kọ̀ọ̀kan wa. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè yìí, bórílẹ̀‐èdè yìí ṣe rí, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní àgbẹ́kẹ̀lé wípé orílẹ̀‐èdè yìí lè dá mọ́. Ó wá ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ jíjápa ló kàn. Tá a bá wọnú agboolé ẹnì kọ̀ọ̀kan wa, tá a bá ní kàkà méní méjì, ó fẹ́ mọ̀ sí agboolé tá àti níréyàn mẹ́rin àbí mẹ́ta tó ti jápa. Wọ́n ń ta dúkìá, wọ́n ń ta ilé, wọ́n ń ta ilẹ̀, wọ́n ń ta gbogbo ohun tí wọ́n ti jìṣẹ́ jìyà fún lórílẹ̀‐èdè yìí, wọ́n sì fi ń wá better green pastures lọ. Àmọ́ ìbéèrè tá a bira wa ni wípé ibi tá a ń lọ ó ti yàtọ̀ sí tìgbà kan téèyàn ó débẹ̀ tí ó mọ̀ wípé ọkàn ó balẹ̀. Ìrírí ni ó jẹ́ wá sórí ètò, nítorí ó ṣe kò ṣe nínú ẹbí mi, mo léèyàn mẹ́rin lókè òkun. Tá a bá sì ń ka méní méjì lágboolé ìwọ náà tí ìwọ náà ń gbọ́ mi yìí, ìwọ náà láwọn èèyàn tí wọ́n ti láǹfààní tí wọ́n ti jápa. Kí ló sì fa jíjápa wọn yìí? Látàrí wípé bí orílẹ̀-èdè yìí ṣe rí kò yẹ nìkankan. Odò tá a fẹ́ dọ̀rùn lásì kò yẹ nìkan. Àmọ́ ìwọ tó o fẹ́ jápa, what do you have in store? What is your focus with determination before moving?
Nítorí mo lábúrò tó wà ní Canada báyìí, abẹ́ canopy ló ń sùn, ó ti lọ nísìnyí, ó ti lé lóṣù 3. Tá a bá sì wò ó, iṣẹ́ tó ń ṣe nílẹ̀ yìí kò rí rárá, ó rí 300,000 lóṣù. Àmọ́ látàrí wípé owó yóò ká nǹkan kan mọ́, ó tẹkọ̀ létí, ó dìlú òkèèrè. Ibi ọwá dé yìí kò tí ẹni tó dé sí lọ́dọ̀, ó lọ́sẹ̀ 2 lọ́dọ̀ rẹ̀ yẹn lé bọ́ta. Àkọ́kọ́ kò tí ì ságbẹ́kẹ̀lé. Ìyá rẹ̀ wá ń sọ fún mi wípé àwọn lọ gba owó nàpó, owó alájẹmọ́sùn làwọn tún sẹ́ǹdì sí. Àkọ́kọ́ ibi iṣẹ́ tó filẹ̀ ní àyín, ẹlòmíì ti gbà á. Bó ti wá ń bẹ̀rẹ̀ káàkiri rèé, béèyàn bá fẹ́ jápa, àkọ́kọ́ ṣeṣẹ́ ń bẹ lọ́hùn fún ọ. Má wò wípé lágbájá lọ láàrin ọdún mélòó kan, ó rẹ́rú ó kó wa rẹ́wù wálé. Ohun tí Táyé fi sórí, Kẹ́hìndé lè má rí bẹ́ẹ̀. Ìlú èyìnbó 20 years ago ti yàtọ̀ sí ìlú èyìnbó ti sìn. Orí ó ti wà congested. Mi ò láǹfààní láti discourage ẹ o, àmọ́ think deeply before you make a move. Ààrẹ ni tó ná 20 million, 15 million lórí ipò fẹ́ jápa. Mo rẹ́ni tó ta odidi ilé, mo rẹ́ni tó ta gbogbo nǹkan lórí ipò fẹ́ jápa, fẹ́ kóyàwó, fẹ́ kọ́mọ. Àmọ́ orí òrùṣùkùṣùkù dá wáíwáí, kó má jẹ́ pé à ń gbọ́ kúkú òjò, à ń domi agbádànù. Ibi tá à ń lọ kí la mọ̀ tá a fẹ́ bá ń bẹ̀. Ọjà òkùnkùn ni, nítorí ó dìgbà tó o bá dọ̀hún, you will start at fresh. Ìmọ̀ràn mi rèé fún gbogbo àwa tá a bá fẹ́ jápa. Àkọ́kọ́, wo source of income sẹ́ńbì yìí. Bọ́lá ń bá ní source of income sẹ́ńbì yìí ń wọ 300, 400 lóṣù, o ò ṣe kúkú jókòó jẹ́, nítorí Nàìjíríà yìí business dùn ṣe ń bẹ̀, lọ́hùn-ún business ò ṣeé ṣe o. Ẹ jẹ́ àrò dáadáa, nítorí arọ́pọ̀lọpọ̀ tó wà UK tó ṣe wípé visa wọn àbí student visa wọn ti lapse, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ń láǹfààní láti fowó kún láti ṣàwọn nǹkan kan ní. Ọ̀pọ̀lọpọ̀ dígbèsè tó yẹ pé oṣooṣù ní ń dáwó padà tí ò tí ì balance. Ẹbí sì ń dúró wípé lágbájá ti wà lókè òkun, ọmọ bọ̀dá ń dúró wípé tàmẹ̀dù ti wà lókè òkun. Lórí ipò wà lókè òkun yìí, ọ̀pọ̀lọpọ̀ ti dọ̀tá, nítorí gbogbo ẹni tó bá ti ń lọ láyé ti rò pé tí wọ́n bá ti dọ̀hún, ayé ẹ̀ ti dájú àwa tá a wà ń bí yìí lọ. Wá lọ mọ̀ wípé àwọn náà ń ṣiṣẹ́ ni o. Gbogbo yìí tá a máa ń ṣe happy new month, inú on the 1, on the 2, inú gbogbo ẹni tó wà l'abroad máa ń bàjẹ́ ni, nítorí tó bá fi 50 million ṣiṣẹ́, lọ mọ̀ wípé 50 million tó fi ṣiṣẹ́ yìí, tó bá pa 2 million, lọ mọ̀ pé yóò san tax, yóò sanwó ilé bí 1.7, 1.5 ní ó ná níbẹ̀rẹ̀ oṣù. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá ń kí aráàlú òyìnbó pé happy new month, bí kò ń bà lọ́kàn jẹ́ ni, because what is the importance of happy? Àwọn èé dunnú lásìkò yìí, inú wọn èé dùn. Inú wọn èé dùn lákòókò yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn, ohun tí wọ́n ń fèsì tí wọ́n bá wà ń bẹ̀ kìí ṣe kèrémí. Ìwọ tó ń bínú sí bọ̀dá rẹ àbẹ́ ò bínú sọ̀rẹ́ rẹ pé kò fowó ránṣẹ́, orí life is just like an ocean that rocks our boat up and down. It can stop you here or stop you there. So is life everywhere. Only the strong can survive.
If you are not strong enough, you can't stay there. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà UK, ọ̀pọ̀lọpọ̀ gan ò ríbi iṣẹ́ lọ, èrò ti pọ̀ ju iṣẹ́ lọ, wọn à rí lẹ́gbà. I'm talking from experience. Ọ̀pọ̀lọpọ̀ wọn, bí wọ́n bá fẹ́ gbalé, wọn rí lẹ́gbà. Owó ilé tí ọ̀pọ̀lọpọ̀ ń san, tax àti gbogbo èmi làwọn cables, kò jẹ́ kí owó ṣẹ́kù tó nǹkan. Especially UK, ó ti wà congested, Canada náà ti dí pa. Àmọ́ bá a tún ṣe fẹ́ wọnú ọdún tá a fẹ́ wọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ sì ní lérò wípé by next year èmi náà ń jápa. What is your focus and determination before going? Ó rí gbogbo ẹni tó láǹfààní tó pé fún, bóyá ẹni tó ń ṣiṣẹ́ tó ń gba 50,000, 70,000, 80,000, 100,000, ó láǹfààní, ó pè fóun. Ṣùgbọ́n wọ́n tíṣẹ́ rẹ bá ti láǹfààní tó o ti rí bí half a million lóṣù, ìmọ̀ràn mi ni wípé jókòó, ibi orí bá dání sí là á gbé. Nítorí tó o bá fi sanwó tax tán, tó yọ owó ilé tán, tó yọ gbogbo owó tó yẹ kó o yọ tán níbẹ̀rẹ̀ oṣù, owó yóò ní kù kankan. Ló fi jẹ́ pé gbogbo ẹni bá fẹ́ lọ, orí gbàgbọ́dọ̀ lọ́wọ́ kó rò wò. Orí 15 million, 20 million tó fẹ́ kó dání yìí, ah, bá a ṣe ní orílẹ̀-èdè yìí worst tó, tó o bá fi jókòó ti ọjà kan, ó ṣe kò ṣe, ọmọ pa 3,000, 5,000 lójúmọ́. Nítorí àánú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó lọ lọ́hùn-ún, àjùlọ lọ̀pọ̀lọpọ̀ bá lọ, orí wọn mọ̀jọ́ báyìí tó bọ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ta lé wọ́n tẹrù, kó má wàá jẹ́ pé kúkú òjò lọ̀pọ̀lọpọ̀ bá lọ, wọ́n ti domi agbádá nù. Nítorí mẹ́wàá ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lọ́hùn nísìnyí, ìgbésí ayé rẹ̀ kó tó lè létò, ó dàárín ọdún kan, ọdún 2 kó tó lè balance, nítorí you will restart your life again. Ìlú òyìnbó ti kọjá mo dé airport, ọ̀rẹ́ mi ti bá mi wáṣẹ́ kalẹ̀, ó ti kọjá àtijọ́ òun. Mo ní àbúrò tó lọ, ó ti lo a year plus, ó ti padà wálé. Mo wá ń bí níjẹta wípé, "Akin, kí ló ṣẹlẹ̀?" Ó lẹ́gbọ̀n, ó ní kò easy. Ó ní tá a bá jọ ń gbọ́ òun, ó ní tí mo bá yá yín £10, ó ní màá gbà lọ́wọ́ yín o. Ah, mo ní wọ́n tó yẹ pé tó bá di ìgbà mi ò lè ní ká pàdé, pé ká pàdé nu mọ́, pé ká lọ ṣe fàájì. Ah, ó lẹ́gbọ̀n, ibẹ̀ yẹn kọjú ibẹ̀ yẹn kọ́. Ó ní kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ó ní £10 lásán, ó níjọ́ tó o bá fẹ́ san bills, ó ní wàá rántí pé èèyàn kan fẹ́ fún ẹ £10. Ó ní à ń rówó lóòótọ́ o, àmọ́ owó ọ̀hún ọ̀hún ló ń gbé. Mo ní bó ṣe dé yìí, láàrin 1.5 years tó lò, èlò lórí kó bọ̀? Ó lẹ́gbọ̀n, mi ò lè parọ́ fún yín, ó ló ní agbára. Mo ní kí wá lóde tó fi make a decision láti padà? Ó nígbà tóun ò ta lé òun, business òun dẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bí. Ó ní so òun tún ń gba owó Nàìjíríà láti máa fi sàwọn bills míì. Mo ní, "Are you kidding me?" Ó lẹ́gbọ̀n, Ọlọ́run, mi ò lè parọ́ fún yín, kò ṣàròsọ o. Orí mò ń sọ eléyìí fún gbogbo àwa tá à ń wò pé a fẹ́ jápa. Kọ́kọ́ lọ mọ̀ ṣẹ́ni tó fẹ́ dé sí lọ́dọ̀, ṣẹ́sẹ̀ tiẹ̀ náà ti tó lẹ̀, iṣẹ́ wo ló fẹ́ ṣe lọ́hùn-ún? Orí, think very well before you explore. Ọ̀pọ̀lọpọ̀ Kàkà kí ọmọ ọba òfìṣẹ́ wọ̀lú ni wọ́n fọjọ́ wọn kọjọ́ lẹ́yìn odi ni o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò sí lọ́wọ́ wọn. Láwọn ọlọ́dún 2, ọlọ́dún 1 tí wọ́n lọ travel yìí, ọ̀pọ̀lọpọ̀ ò tí ì balance. Tá a bá ṣírò wọn sí 100%, 75% wọn ò tí ì mọ bí ó fẹ́ dọ̀rùn lásì. Mo tún wá pé brọ́dà mi kan, ó lẹ́ni tó bá fẹ́ wá. Ó nígbà tóun débẹ̀, òun dé sọ́dọ̀ brọ́dà wa kan. Ó nígbà tóun débẹ̀, òun wo bíi 5 million kan ní àkáǹtì òun. Òun wá ní ẹ̀gbọ́n òun náà fẹ́ lọ gbalé. Ó lọ ní kí ló ń lé ẹ má tí gbalé. Ó lóun gbalé, ó lówó yẹn ò lo 2 months tí 5 million fi tó fi kanlẹ̀. Mo ní kí ló dé? Òun lọ party ló ní party kíni? Ó ní bills òun máa jẹun. Ó ní 5 million yẹn ó dàbí ó nígbà tóun máa gbalé, tóun máa ṣàwọn nǹkan kan, ó lówó yẹn ò ká nǹkan kan mọ́. Ó ní bẹ́ẹ̀ lòun ti wá mọ̀ pé yes, iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ ń ṣe, àwọn tó máa ń ṣiṣẹ́ storekeeper, wọ́n ti wà night báyìí. Ó rí ìwọ tó o bá mọ̀ wípé you have something doing and you are generating something at least 300, 400 monthly, sit down. Ṣùgbọ́n wọ́n tí o bá mọ̀ pé owó oṣù ò ju 100,000 lọ, 80,000 wá sálẹ̀, tó o bá rí advantage, o lè lọ. Àmọ́ wọ́n tó o rí wípé ọwọ́ rẹ ti tẹ́tí, ó rí oúnjẹ mẹ́ta jẹ, ó dẹ̀ sí rí 200,000 fi pamọ́ lóṣooṣù, ìlú èyìnbó yóò dàbá kan fún ọ o. Àgàgà wọn tó wà US, ìwé ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ oríṣẹ́ ṣe, nítorí tó o bá rí ìwé ò lè ṣiṣẹ́ gidi. So àwọn kinní yìí ó gba làákàyè. Gbogbo àwọn àǹtí rẹ, bọ̀dá rẹ tó ló ti lọ lọ́dún 5 wọn wálé, wọn àti ìríwèé gbà ní o, wọn àti ìríwèé gbà. Má ṣe pè fún bọ̀dá rẹ wípé olórí burúkú kò tí ì balance. Ó dàbí ẹni tó lọ sẹ́kọ̀ọ́ ń jọ̀hún tó dé sóṣòdì, tẹ wá wò pé àríbọ̀dá lágbájá kọ lẹ́tà sílẹ̀kọ̀ọ́. Bẹ́ẹ̀ nílùú èyìnbó ṣe rí nísìnyí. Ẹ lè wò yí pé àbọ̀dá ti lọ sẹ́kọ̀ọ́, ó fẹ́ tó dé. Rárá o, ó ti yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà sun abẹ́ bíríìjì bí wọ́n ṣe ń sun bíríìjì lẹ́kọ̀ọ́ ń jọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe káyá bí wọ́n ṣe ń ṣe káyá lẹ́kọ̀ọ́ ń jọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ ń wàwọ̀sùn bí wọ́n ṣe ń wàwọ̀sùn lẹ́kọ̀ọ́ ń jọ̀hún. Bẹ́ẹ̀ ló ṣe rí nísìnyí. Àmọ́ ohun tí ò jámọ̀ ní pé gbogbo ibi tí wọ́n bá ti fẹ́ ya fọ́tò yóò rẹwà. Àdúà ní kẹ́ ẹ mọ́ fi ràn wọ́n lọ́wọ́. They are not yet balanced. Ó rí àǹtí rẹ àbí bọ̀dá rẹ tó ti lọ lọ́dún 5 tí ò rí nǹkan kan fi sílẹ̀, ìwé ló ń láǹfààní ló ń wá. Ẹlòmíì wá rèé, lóòótọ́ ń ṣiṣẹ́, ìwé ọ̀rẹ́ ẹ̀ kan ló ń gbà. Nínú ìwé ọ̀rẹ́ ẹ̀ tó fi ń ṣiṣẹ́, ọ̀rẹ́ ẹ̀ yẹn náà tó bá make $800 lóṣù, ó gbọ́dọ̀ máa yọ 150 àbí $200 fún yẹn náà lóṣooṣù, nítorí ìwé oníwèé ló ń lò láti fi ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wá rèé, tó bá jọkùnrin àbóbìnrin, dandan ni kó wọ́n ọkùnrin kan àbóbìnrin kan tó jọmọ onílùú tóun ti gbàwé láti fi gbàwé. Báwo ni wọ́n ṣe wá ń ṣe? Wọ́n á gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà at least yóò gba $15,000 or $10,000. Ẹni tó fẹ́ bá wọn tòwé náà is an agreement, òun náà níye tí ó gbà ní orírìn àjò yẹn. Ní bá ti bímọ síbẹ̀ náà, child support ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ dìde. Ló fi jẹ́ wípé ó gbọgbọ́n, ó sì gba làákàyè, ó gba àdúà. Ìwọ tó o bá fẹ́ lọ, Ṣe calculation rẹ dáadáa, kó má ṣe pé ẹni fẹ́ láǹfààní tó fẹ́ lẹ́yẹlé méjì ni o, kó mọ́ pòfo. Ọ̀pọ̀lọpọ̀ ti tànkan ní, ó ti ta dúkìá, àmọ́ báwo ni wọ́n ṣe wálé padà ló dọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ wá rèé, wọ́n ti láǹfààní, wọ́n ti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ kí wọ́n tó lọ. Ilẹ̀ ẹbí lẹ́lòmíì gbé tà wípé tí mo bá dọ̀hún, màá sort out things, kò sì rí sort out. Àwọn kinní yìí, lapses yìí ló wá wà fọ́pọ̀lọpọ̀ tó ṣe wípé àánú Ọlọ́run àtàdúà tó o bá ti pè wọ́n àbí wọ́n pè ọ́, ẹ finú konú, má béèrè owó, wo irú ìgbésí ayé tó ń lò kìí ṣe. Hello? Kìí ṣe pé aráàlú òyìnbó láwọn tí wọ́n ń pè wọ́n, láwọn tí wọ́n ń pè, ẹni tí ọ̀rọ̀ wọn jọ yéra wọn ni wọ́n bá sọ̀rọ̀. Bọ́n bá ti rí wípé wàhálà àti ìdààmú ló ń fáwọn, wọn ní gbé kọ̀lẹ̀ wọn dẹ̀ ní pè ọ́. Àmọ́ ṣẹ̀rànṣẹ̀ràn lẹ́ni tó máa ń ṣẹ̀ràn fún, tó bá ti rí pé o understand the level ohun tó ń ṣẹlẹ̀ ń bì yìí, wọ́n bọ̀ sọ̀rọ̀ dáadáa. Ṣùgbọ́n tó bá ti rí wípé ẹni yìí kì í ṣẹni tó understand, wọn à ní gbé kọ̀lẹ̀ o. Tí wọ́n bá ti rí wípé ẹni yìí kì í ṣẹni tó understand the situation of things, they will never pick your calls. Kò sí family wa tó wà lọ́hùn-ún tí èé pè mí ká sọ̀rọ̀, àtàwọn míì tó yẹ pé orí Facebook àbí YouTube láti mọ́ra, nítorí wọ́n mọ̀ pé I won't demand from you. Lẹ́yìn wípé ẹ ṣe tún rìn báyìí, ẹ ṣe tún ṣe báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan tọ́pọ̀lọpọ̀ ò lè sọ, kò sì sẹ́ni tí wọ́n fẹ́ rojọ́ fún. Ìsọnù ẹ̀kú lọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe wọ́n mú mọ́ra ni. Ló fi jẹ́ pé tó o bá rí wọn, tó o pè wọ́n tán ní òkè òkè, ẹni tó láǹfààní tó send 20,000 sí ọ́nú wọn, inú òfin nínú ọ̀la ló ti ń send ẹ̀. Iṣẹ́ tí wọ́n ń ṣe, iṣẹ́ tẹ́lòmí ò lè ṣe nínú ilé bàbá ẹ̀ ni. Ìyàwó àbúrò mi, ó lọ bí iṣẹ́, ó ń tọ́jú ọmọ kan bí ń bẹ́ sáìtì báyìí ni. Ọmọ yẹn, àwọn ọmọ tí òun gbádùn tán ni. Ó wá fẹ́ wọ ṣòkòtò fún, ó ní kó má wọ ṣòkòtò fún, ó dẹ̀ là nǹkan mọ́ lórí. Ó ní wọ́n láwọn ti sọ fún un tẹ́lẹ̀ wípé ó lè wound rẹ̀. Orí ẹ̀yìn máàkì yẹn wà ń bí ẹ̀ báyìí. Mo ló là nǹkan mọ́ ẹ lórí. À, ó ní yes sir, ó là nǹkan mọ́ mi lórí o. Wọ́n sì bí àbúrò rẹ̀ dá kó fẹ́ wọ pátá fún kó yin lè kánná, yóò sàn dì ní Nàìjíríà, àmọ́ kò tó bẹ̀ lọ́hùn-ún lórí owó. Tó bá wá ṣe wípé irin ló là mọ́ lórí, ó gbabẹ̀, ó dákú, kí ni wọ́n sọ? Wọ́n ní sọ́mọ̀ pé ó ní lost memory. Ló fi jẹ́ wípé ó rí ọ̀rọ̀ yìí, tó o bá fẹ́ jápa, rò ó dáadáa, wò ó wípé bó o ní source of income sì mi ṣe rí ń bì yìí. Tọ́lọ́run bá ṣàánú rẹ, lẹ́yìn pé òun jẹun tán, òun rí 200,000 kan fi ṣe nǹkan kan, àbí jíjẹ múmu rẹ, ìná ìlò rẹ ó ń lọ déédéé, ọ̀rẹ́, ò jẹ́ dúpẹ́ fọlọ́run. Case kan wà wájú mi, ọkọ àtìyàwó wọn kóra wọn dé Canada. Wọ́n dé Canada tán, ìyàwó file divorce, ọkọ wà nílé ẹjọ́ di bí mo ṣe ń sọ yìí. Ó sì gbọmọ méjèèjì lọ́wọ́ ẹ̀. Ìyẹn náà tún kọ́. Ọkọ tá a sì ń sọ yìí, mọ́tò ló ń tà tẹ́lẹ̀ kó tó kù Nàìjíríà. Gbogbo owó ló papọ̀ ló gbàpọ̀. Kódà ilé rẹ̀ kan ní Nàìjíríà yóò tà á láti fi meet up àwọn bills kan lọ́hùn-ún. Ó wá sọ nísìnyí pé, "Yes sir, by next year òun bọ̀ lé tòun." Mo ní kí ló dé? Ah, ó lóun bọ̀ lé lòun sọ fún yín yẹn. Ó rí gbogbo àwa tá a bá fẹ́ lọ, àbànú Ọlọ́run pàdé.
Àmọ́ rò ó dáadáa, kìí ṣe pé wọ́n ń débẹ̀ wọ́n mówó lórí títì. Oníkálukú iṣẹ́ ni wọ́n ń ṣe. Àjò sì lè dàbí ilé, ilé ẹni ní ilé ẹni. Gbogbo àwọn tí wọ́n wà lọ́hùn-ún oníjọ́ rere òkòkò wá sílé. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ mọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ máa ń tẹ̀nà. A ò ní rógun ó relé kò délé, ó roko kò dóko, ó toko òròkò dóko òrókò tó. Àlùbọ́ ò ní wọṣẹ́ gbogbo wa, gbèsè kò ní lé wa kò bí tá à ń gbé. Àkànbí mo fẹ́ mọ fèyí ṣe lọ. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Rò ó wò kó o tó japa. Ó dàbọ̀.